Happy birthday to you, oh. Kudrat Olúwaṣeun, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Bó bá wo Olúgbẹ́ kó jíire lónìí o. Bó bá wà rẹ̀ sà kó sùn re. Bí ìwọ Kudrat Olúwaṣeun, bó bá ti jíire, àbùṣebùṣe láṣẹ tọlọ́run ọba. Ewé ogbó ló ní kó gbó, ó gbó bí ewé olúgbógbó ṣe ń gbó láyé, ó gbó bí ewé olúgbògbò tìrì gbògbó ṣe ń gbó lọ́jọ́ kìnnà náà o. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tó bá níta ló ń kí ọ̀tá ló ń gbẹ ọ́ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní. Jẹ́ kó máa yé wọn pé ọ̀rẹ́kùnrin Blessing náà ni, aka Baba Fọ́yánmu Comedy, ló ń kí ọ fọdún ọjọ́ bíi tọjọ́ tòní. Eléyìí June 7, 2022. O tún rántí ọjọ́ tí ìyá àti bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ lágbára Elédùmarè. Àríkíṣẹ́gi tó bá ti ṣẹ́gi, orí ara rẹ̀ níṣẹ́ lé. Òkìtì ọ̀gán, òkìtì ọ̀gán tó bá ti jì ṣe bí orí ara rẹ̀ níjì ire. Nítorí níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, níre níre náà máa sọ̀rọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Kudrat Olúwaṣeun, tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́, mo fẹ́ kí ọ lọ sílùú ìyá àti bàbá tó gbé bí ọlọ́mọ lọ́nà Ìrè Èkìtì. Ṣebí wọ́n lọ́ máa lágbàdo ọ̀rárá ruru, ìwọ lọ́ máa wẹrùkù sọ̀rọ̀, ṣebí ìwọ lọ́ máa dúró síbi kò wò sàn án sí. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣebí wọ́n lọ́mọ ìrẹ́mọ̀ ògùn ará ìlágbẹ̀ẹ́dẹ lágbára Elédùmarè. Kudrat Olúwaṣeun, ó gbóbé ewé olúgbógbó ṣe ń gbó nílé ayé, ó gbóbé ewé olúgbògbò tìrì gbògbó ṣe ń gbó lọ́jọ́ kìnnà àná o. Happy birthday to you, oh.